I want you guys to pay attention to this audio. This audio is alleged to be phone conversation between Oba Elegushi's PA, media rep, and the young man Arifa that is in the custody of the G-men, the G-men of Oba Elegushi. I call them the G-men because if we are to process this further, you will hear that the Inspector General of Police, the Commissioner of Police, is not aware of this abduction, even though they might want to call it arrest of Arifa. Now, who is Arifa? Arifa is one of those that offered his time on this justice for Mohbad. These are some of the people that will go to the coroner inquest. They will be out there, wait until the whole process. Then they will come out to report and to talk and all of that. So they found a way to get him after the coroner inquest, the last coroner inquest. They got him, and process is on how to get him out. I want you guys to listen to this audio, and translation and analysis will follow. Let's get right into it. Before we proceed, like and share, tap on the subscribe button, turn on the notification bell.
Àrífà ńlá.
Mò ń gbọ́ yín sà, ẹ káàárọ̀ sà.
Ṣẹ̀mẹ́ tó ń sọ̀rọ̀?
Mi ò mọ ẹni tí mò ń bá sọ̀rọ̀ torí nọ́mbà yìí wà ní private.
Yà. Àkọ́kọ́ náà, kí n tó dárúkọ ẹni tó ń sọ̀rọ̀, mo fẹ́ kó jẹ́ pé ọ̀rọ̀ tí mo fẹ́ bọ̀ sọ yìí, mi ì fẹ́ kó déta rárá. Mo fẹ́ kó búra fún mi pé ọ̀rọ̀ yóò ní déta.
Mi ò ní lè búra fún yín, bàbá mi, ẹ má bínú. Bọ̀ mo lè ṣèlérí fún yín pé kò ní déta. Torí tó bá jẹ́ nǹkan tó yẹ kí etí mi gbọ́, màá lè mọ̀ pé yes, ó yẹ kí etí mi gbọ́. Bọ̀ tí ò bá ti kí ń ṣe nǹkan tó yẹ kí etí mi gbọ́, màá keep ẹ̀ sínú ara mi. Bọ̀ mi ò ní lè búra fún yín, ẹ má bínú, bọ̀ mo ṣèlérí fún yín pé kò ní déta.
Àrífà ńlá.
Mò ń gbọ́ yín sà.
Ó dà wípé mo mọ̀ pé you are a man of your word. PA kábíyèsí ló ń sọ̀rọ̀.
PA kábíyèsí, à, ẹ káàsán, mo ti bá yín chat rí.
Bẹ́ẹ̀ ni, ní TikTok tá a sọ̀rọ̀ last yẹn. Nígbà kan báyìí.
Ok, mo ti rántí. Ẹ káàsán sà.
Lórí kábíyèsí ló rán mi sí ẹ o. Kábíyèsí ló rán mi sí ẹ.
Ṣé kò lè sà?
Torí gbogbo àṣírí tó ń tú, inú kábíyèsí ò dùn sí rárá. Inú kábíyèsí ò dùn sí rárá. Ó dẹ̀ mọ̀ gẹ́gẹ́ bí kábíyèsí, ọba gba lórí ohun gbogbo. Àmọ́ ohun tó wà nílẹ̀ yìí, o ti fẹ́ máa fi béèrè lọ́wọ́ ẹ̀. Èló ló fẹ́? Èló ló fẹ́? Èló ló fẹ́? Kò ní price yẹn tí àwọn ọ̀rọ̀ yìí ò fi ní máa jáde mọ́.
Ah, sà, ẹ ṣé. Ẹ mọ̀ pé the last time tẹ́ bá mi sọ̀rọ̀ náà, ẹ ní kí n try káwọn èèyàn má bully, kọ́ má pé picture kábíyèsí sẹ́gbẹ̀ẹ́ picture Liam mọ́.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tí mo lè sọ lélẹ̀, kábíyèsí. N tó jẹ́ kí n máa lo kábíyèsí fún yín ni pé representative ọba, ọba ni o.
Bẹ́ẹ̀ni, ó yé mi ta. Àgbà ni ó, àgbà ni ó.
Nǹkan tí mo fẹ́ sọ ni pé tó bá jẹ́ towó, kàn fi owó sílẹ̀, mi ì ní ìdówó. Owó kọ́ ni gbogbo nǹkan. Àwa kàn wá interested nínú ikú tó pa Mohbad ni. Owó kọ́ everything. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ tí mo kàn fẹ́ kẹ́ ẹ bẹ̀ kábíyèsí ni pé tí wọ́n bá mọ nǹkan tó yẹ kán ṣe gẹ́gẹ́ bí àgbà, ẹ jẹ́ kán ṣe é. Èmi ò ní drag wọn mọ́, mi ò ní drag kábíyèsí mọ́.
Gbọ́ mi, àrífà ńlá. Opportunity là ń sọ̀rọ̀ nípa yìí o. Ẹ dẹ̀ mọ̀, opportunity ẹ̀kọ́ kan ló máa ń wáyé. Tó Ṣeé ṣe kó má wáyé mọ́.
Bẹ́ẹ̀ ni.
Èmi believe pé àsìkò yìí right time fún ẹ láti ní nǹkan. Àṣà náà mo wà wẹ̀ pé o fẹ́ ṣe wedding. Mo dẹ̀ mọ̀ pé dandan ni wàá nídìí owó. So àsìkò yìí gangan ni kò gba opportunity yìí. Èmi máa rọ̀ ọ́ ní o bí òjíṣẹ́ kábíyèsí ni o. Torí èmi ò, kábíyèsí ò ní lọ, wọ́n ní fi lọ̀ ọ́ ni. Gẹ́gẹ́ bó ṣe sọ. Kó o dákun, kó o rò dáadáa. Rò dáadáa. Dákun pé àwọn fún wọn ní ọjọ́ 3. Torí àwọn náà ti kọ́kọ́ wò pé ó ṣeé ṣe kó má fẹ́ gbà nǹkan kan. Ṣùgbọ́n àwọn fún wọn lọ́jọ́ 3 kó o fi rò ó. Kó o fi rò ó torí opportunity lélẹ̀ lẹ́yìn òní ó tún lè má wáyé mọ́. Kó o sọ iye tó fẹ́ ká ní ọjọ́ ọ̀rọ̀ yìí ní tùbínú mi kó má jẹ́ kí ọ̀rọ̀ yìí kó tún gbérí mọ́. Dákun Àrífà lábáwá rò.
Ah, bàbá, ẹ ṣé. Màá bó bá possible, whichever way it is, èmi ò drag kábíyèsí mọ́ nítọ̀dọ̀ tèmi, ṣùgbọ́n màá gbìyànjú ìwọ̀nba apá mi bó bá ṣe mọ́, màá kàn sí yín ní TikTok. Nọ́mbà yìí wà ní private, bóyá ẹ mọ̀, bóyá ẹ dẹ̀ mọ̀ mọ̀ ni.
Ẹ mọ̀ pé ọ̀rọ̀ àṣírí ọ̀rọ̀ gẹ́gẹ́ bó ṣe ní àṣẹ náà ni mo ṣe ṣe.
Ó dáa, màá kàn sí yín ní TikTok bó bá ṣe jẹ́.
Ó kárí.
Ẹ ṣé.
Ìjọ máa máa retí reply yẹn.
Màá kàn sí yín. Ṣebí 3 days ni ẹni wọ́n fún mi?
Ọjọ́ 3 péré ni, ọjọ́ 3.
Màá kàn sí yín before then bó bá ṣe jẹ́. Ẹ ṣé gan sir. Yes sir.
Hello, Arifa.
Hello.
Hello, Arifa.
Hello.
Ṣé ń gbọ́ mi? Arifa.
Ẹ kálẹ́ bàbá. Ẹ kálẹ́.
Hello. Kí kábíyèsí ló ń sọ̀rọ̀.
Ah, ẹ kálẹ́ sà. Yes sir.
Mo fẹ́ kó mọ̀ kankan ní o. Orí mo wo ó dà pé orí program tó wà yẹn ní tèmi àti ẹjọ́ sọ mi mà gbọ́dọ̀ gbọ́n kankan. Bí bẹ́ẹ̀ kọ́, ó fẹ̀mí ara ẹ wéwu ni o. Àti pé àǹfààní tá a fún ọ ní ọjọ́ 3 yẹn, lóòótọ́ ò fún wa lésì báyìí, ó pé ọjọ́ 3, mo tún lè fún ọ ní, kò ní pé mo tún lè fún ọ ní, kábíyèsí ni fún ọ ní ọjọ́ 3 míì tó tún fi rò ó. Ibi tó bá rò sí kò jẹ́ ká mọ̀.
Ṣé mo lè sọ̀rọ̀?
Ó kò sọ̀rọ̀ lọ títí, ní tèmi fẹ́ kó mọ̀ mo ti sọ fún ọ. Torí mo gbọ́ gbogbo òwe tó ń pa lọ́sàn-án. Mo gbọ́, ṣùgbọ́n ní tá a jọ sọ kò ṣáà gbọ́dọ̀ bọ́ta. Tèmi fẹ́ kọ́ ọmọ mi. Ó dàbọ̀.
Ẹ ló sọ, ẹ ní sùúrù.
Mo ń gbọ́.
Ah, nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé kì í ṣe èmi nìkan ni mo wà nídìí movement yìí. Kí ló dé jẹ́ pé èmi nìkan ni threat yìí ló ń kángun sí jù? Kí ni mo ṣe?
Ó jẹ́wọ́ nìkan o.
Ẹ̀ṣẹ̀ wà ní ká béèrè ikú tó pa ọmọdé yìí.
Wo Arífá, mo mọ̀, mo mọ̀, mo sì mọ̀ pé oríṣiríṣi nǹkan ló mọ̀. Ṣùgbọ́n a ti sọ nítùbí ìnùbí, ìyẹn mo fẹ́ kó jájọ rò, jẹ́ ká ṣe nítùbí ìnùbí bá a ṣe jọ sọ yẹn. Sọ nǹkan tó bá fẹ́, o sì jáwọ́ lórí ọ̀rọ̀ yìí, ó tán. Hello.
Hello.
Aláyé Arífá.
Mò ń gbọ́ yín.
Ṣé o rò pé ohun tí mò ń sọ mò ń bọ́ ṣeré ni? Mo máa mí ní ẹ gidi. Gbogbo ohun tó ń ṣe ni mò ń wò. Gbogbo ohun tó ń ṣe pátá ni mò ń wò. Má kọjá àyè ara rẹ, mo sọ fún ọ.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Má kọjá àyè ara rẹ.
Ẹ̀ẹ̀kan lọmọkùnrin kù, ẹ lè pa mí lè Nìkẹ́ tún pa mí lọ́la.
Ẹ̀mí ẹ̀ ò gbé tó ráwọ́lé yìí o.
Ẹ lè pa mí lè ní kẹ́ ẹ pa mí.
Ẹ̀mí ẹ̀ ò gbé tó ráwọ́lé yìí.
Bóyá ẹ fẹ́ kí gbogbo ayé mọ ohun tí ẹ ṣe tí lè fi jó ni.
Ah, o ò tó bẹ́ẹ̀.
Tí n bá mọ púpọ̀, ṣé èmi nìkan mo mọ púpọ̀ ni?
O ò tó ẹ́, mo mọ̀ pé ìwọ ni igi wọ́rọ́kọ́ tí ń dáná rú. Mo mọ̀.
Èmi nìkan kọ́ mo mọ púpọ̀.
Wàá bá mi bẹ́ẹ̀, wàá bá mi bẹ́ẹ̀.
Kò sí wàhálà.
Bó ṣe ní. Wàá bá mi bẹ́ẹ̀.
Kò sí wàhálà. Ẹ jẹ́ kọ́kùnrin tàtọ̀rìn kóbìnrin náà tọ̀, kò sí wàhálà. Ẹ ṣé, mo dúpẹ́.
So let me quickly flip through what is really going on there in that audio. According to Arifa, he was called and the person called with a private number, but the person identified himself. And these guys, they can link up voices together to know who is who and who is speaking and all of that. So Arifa concluded on who the person is, the identity of the person. Now, this individual that called said is speaking on behalf of the king and that Arifa should be quiet, that Arifa is going too far with this justice for Mohbad, particularly the DNA, the Liam, Wunmi and Oba Elegushi, and that he should keep his mouth shut and keep it like ASAP shut. So they said that he shouldn't worry, that there are some goodies for him, there are some incentives for him, and they know that he has a lot of information, I mean details about Oba Elegushi. If he is to put them out, it will damage the image of Oba Elegushi. So they asked him to pause on this and try to begin to repair the image of Oba Elegushi on his platform, or not even talk about it anymore. Talk about justice for Mohbad or some other things, but do not link this DNA in your conversation. Anyway, Arifa did not say yes or no. And they said that Arifa should not worry, that they will be sponsoring his wedding. They'll be sponsoring his wedding, and that he shouldn't worry, that it's going to be a big one, that they know he needs money, that he shouldn't worry, that all he needs is his account, details. All they need is his account details, and that they are going to drop something very heavy that will make him know that there are people in Nigeria, in Lagos, who can pull weight, that he shouldn't worry about it. So Arifa did not say yes or no. And on his platform, he started talking about this indirectly. Like, he didn't say exactly what it is, but he started talking indirectly, indirectly about it. Then he got a call again, and the individual called and said, "Hey, guy, listen, there are two options, money or silver. No, silver or the ground. Silver or the ground, meaning silver indicates money, the ground means RIP. You have to choose something out of it because you are being, you know, you're being troublesome now. We advised you, we told you, like a gentleman that we expect you to be. We've spoken to you gently, we've told you what should be done, but you have decided to put your fingers not only in our eyes, but now in our mouth, and our teeth will surely bite you. We will bite you so hard, you will know that there is power, and we pull weights here and there. We've warned you, we've told you not to speak anymore, but since you have refused, we will deal with you, and we'll deal with you swiftly. We'll deal with you in all ramifications. We will deal with you in all ways. We will deal with you. In fact, don't just deal with you. Your life is on the line. These are what he was told. And Arifa is like, "Ah, are you guys threatening me like you are going to the threat? We are telling you what's going to happen. You say they are threatening. You say there's a difference between threat is when you like somebody. When you love someone, you threaten them. So they are aware that there is an impending danger. But this one, we are telling you what will befall you. We are telling you that this is what is going to happen to you and that there is nothing you can do about it, to tell you how powerful we are." Well, Arifa did not mind all of this. He didn't care about it. What he did was just to beef security around himself. So when they went to the coroner inquest, they had their own personal security with another guy called Westo. They had their own personal security, but Westo, smart enough, did not sleep at home. He lodged in an hotel. He lodged in an hotel somewhere. But I think Arifa went home. Maybe he believed so much in the deities of his ancestors that they will protect him, that he has some charms and all of that.
Well, somehow they grabbed him and paperwork is being processed to bail him. And Westo had his own girlfriend taken. I told you guys what happened, but the girlfriend has been released because it is unlawful. How can you grab someone else for someone else? Westo will not be able to go back to his home until all of these things are cleared because they will grab him. And Westo is also aware that his life is also at risk. And that's just what it is. When you're on this journey, you should know that those that you're against, but if they are powerful, if they are rich, if they are connected, they are going to make use of all arsenal to take you out. They will deal with you ruthlessly. That's the truth of it. So everyone is aware that these things can happen when you're on the pathway of truth. If you are facing forces like this, those forces, they are forces of wickedness. They know nothing else than wickedness. So you don't expect that those forces of wickedness will smile at you or will like your patch on your head. No, they will attack you badly. That's exactly what it is. If they don't do it using their foot soldiers, like police, corrupt police, they will look for some hired G-men to go after you. There's nothing that they cannot do. They will look for all ways, physical, spiritual, whatever, to make sure that this goes away. This is exactly what it is. So guys, I don't know what you think of this one. It is deep. Drop your comment, like and share. See you guys in the next update.